الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لا إله إلا الله،
إلا الله،
محمد رسول الله، ألا إلهي قلت تنزيلا، ألا به أرسلت جبريلا، ألا أتى بالحق تفصيلا، ألا ورتلناه ترتيلا، ألا عباد الله، رجال الله،
رسول الله. تنزيلا، جبريلا، تفصيلا، ترتيلا. رجال الله،
ألا أعيننا بعون الله، ألا àfá ikú yẹ mọ́dọ̀ rẹ̀.
بعون الله. Mọ́dọ̀ rẹ̀.
Ala ọmọ Muniru dọ̀wọ́ rẹ̀.
Mọ́dọ̀ rẹ̀.
Ala Halilu Rahmani dọ̀wọ́ rẹ̀.
Mọ́dọ̀ rẹ̀.
Ala Ọlọ́run yóò lò ṣọ́ àfá ikú yẹ, àfá ikú yẹ.
أعوذ بالله من الشيطان الرجيم.
الله.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
ما شاء الله.
والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
A kú ọdún, a kú ìyèdún.
Allah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ó ní àsọdún tèṣí.
Masha Allah.
A tún wá ń bẹ láyé, à ń bẹ láàyè.
Alhamdulillah.
À ń bẹ lálàáfíà. Ọdún ọdún yìí náà tún sojú ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni.
A tún rí ìdí tòní kí Olúwa ṣeun.
Masha Allah. Alhamdulillah.
Ọ̀pọ̀ lájọ ń retí rẹ̀, Ọlọ́run ò ní ó sojú ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni.
Àwa tó wá sojú ẹ̀mí, kì í ṣe pé bóyá a dáa jù ni.
Allah.
Kì í ṣe pé bóyá a máa ṣe.
Bẹ́ẹ̀
Ó wù ọba mi bẹ́ẹ̀ ni. Akíra wa pé a kú ọdún, a kú ìyèdún.
Masha Allah.
A dúpẹ́ lọ́dọ̀ ọba náà tó fi mà wá pé kì í sọmọ lápá.
Allah. Bẹ́ẹ̀ni.
Ẹran la máa dú.
Allah.
A máa gún ràkúnmí.
Masha Allah.
A máa pẹran àgbò.
Bẹ́ẹ̀ni.
A máa pa òbúkọ. A máa pa ọ̀dá.
Akbar,
Allahu Akbar. A máa pa àgùntàn.
Bẹ́ẹ̀ni.
A máa pa hárakára. A máa pa búṣú.
Allah.
A dúpẹ́ lọ́dọ̀ ọba náà.
Alhamdulillah.
Tó fọ̀nà bẹ́ẹ̀ mà wá.
Tó ṣe wá lóore bẹ́ẹ̀.
Allah.
Àlékún ìkẹ́ òun ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó sọ fún wa pé gbogbo ẹni bá pẹran ṣáájú ká tó kí ìdì kò paléyá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ẹran jẹ lásán ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní bá pa tiẹ̀ lẹ́yìn yídì, òun lọ paléyá.
Masha Allah.
Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad.
Rabbana, ọba mi, ta'ala, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà.
Máa ṣèkẹ́ṣẹ́kẹ́
fanabi Muhammad.
Rabbana, ọba mi, ta'ala,
jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ ó látàyè títí dé kíyámà.
Ọlọ́run bá wá sí bẹ́ẹ̀ fanabi.
Àmín.
Ní gbogbo ibi yòówù tá a ti ń wọra wa lórí Sunna TV ò bá ta wà yìí.
Bẹ́ẹ̀ni.
A kí ara wa lókun Ìsìláàmù.
Salamun alaykum.
Ẹ̀mí rẹ̀ yóò gùn.
Salamun alaykum.
A kí ọkùnrin bẹ́ẹ̀ la kí obìnrin.
Salamun
A kí ọmọdé, a kí àgbàlagbà.
Salamun alaykum.
Kódà mo kẹ́yìn tẹ́ ń bẹ́ bí tẹ́ ti ń ṣiṣẹ́ ẹran lọ́wọ́.
Wa fi zikri salamu salamatan.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ bí ẹ ti ń fa ẹran ni àbí ẹ̀ ń sun ẹran, mo kí wa.
Mu'minin Amnu lana yawma nalqahu.
Gbogbo ẹ̀yin ìmáàmù. A kíra wa o.
Wa fi mu'minin amnu lana yawma nalqahu.
Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀, àjẹjẹ tó ń rí Ọlọ́run tí a mọ̀ ní àlùbáríkà kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Malam Jamaluddin Abasakina.
Akramakumullah, hayakumullah.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ó rí pé yídì kún lónìí.
Wallah.
Allahu akbar.
Allahu akbar.
Inú àwọn ìmáàmù tí wọ́n fi wọ́n kírun kan, inú tiwọn náà dùn.
Bẹ́ẹ̀ni.
Ah, ọdún ọdún yìí, àdúpẹ́.
Alhamdulillah.
Àdúpẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́.
Masha Allah.
Oníjà bẹ́ẹ̀ lọ́n fáwọn ọmọ ìyá wa láàrin yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ́ẹ̀ ń bi òkú àṣeyítánì.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́ba àfisẹ́ náà ṣe sàrà.
Amina.
Jẹ́ ó bá rọrùn dé. Wọ́n fi sàárè wọn sọ̀hún.
Amina.
Má jẹ́ wọn dé bàtà wọn ará ilé náà.
Amina. Allahumma amin.
Ọlá ìpè méjì Ọlọ́run. Tọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí aláǹfààní àtijọ́ máa wọra wa, ká bẹ̀rẹ̀ bí ó ti yẹ á bẹ̀rẹ̀.
Masha Allah.
Torí inú ọdún la wà.
Bẹ́ẹ̀ni.
À ń sọdún ni.
Masha Allah.
Ó yẹ ká lè kíra wa kú ọdún.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Àríkọ́ṣe Súpà Kẹlẹ́lẹ́.
Bàbá olóògbé.
Bẹ́ẹ̀ ni, bàbá wa olóògbé Alhaji Saifuddin Zakariya Àríkọ́ṣe Súpà.
Allah.
Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Wọ́n ti ń bẹ wájú Ọlọ́run.
Wàláhì, wọ́n ti ń bẹ wájú Ọlọ́run.
Allahu akbar.
A kí gbogbo ẹbí Àríkọ́ṣe lápapọ̀ wípé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Amina.
A kí PDG.
Olórí oko.
Olórí oko bámbam.
Allahu akbar.
Alhaji Muhammad Abdulrazak.
Abdulrazak.
Ẹ a kí wọn púpọ̀.
Allah.
A kí yín, ẹ kú ọdún.
Bàbá náà kí yín.
Haji Abdulrazak, a kí yín pé a kú ọdún, a kú ìyèdún.
Allah.
Láì gbàgbé Haji wa Muhammad Musa.
Musa.
Bẹ́ẹ̀ náà látó kí Haji Yakub. Àwọn náà Muhammadu Yakub.
Muhammadu Yakub.
Super náà làwọn Kẹlẹlẹ.
Super náà làwọn náà.
Sẹ́ni bàbá ti domi sórí.
Yóò wálẹ̀.
Yóò wálẹ̀ yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A fi àwọn tá a dá ọkọ̀ yìí, a fi kí gbogbo àwa tó kù, gbogbo àwọn ọmọ tí dórí àbíkẹ́yìn, dórí àwọn ọmọ ọmọ.
gbogbo àwọn ọmọ. Àyọyà. Wàmí zúrì yá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí rẹ̀ ogun. Bẹ́ẹ̀ ni, a kí gbogbo àwọn zúríyà náà lápapọ̀ pé a kú ọdún, a kú ìyèdún.
Àmì bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. A kí wọn o. Allah.
Bó o lè ran ọdún bẹ́ẹ̀ wọn tí ń lọ àbí?
Ìtì ń lọ dáadáa. Pẹ̀lú ògo
Ẹ bá ṣètàn ẹran ọdún. Bẹ́ẹ̀ la sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn Ẹlátúnjí náà. Bẹ́ẹ̀ ni.
Ìkọ̀kọ̀ yẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Allahu Ilé bàbá Fofó.
A kí àwọn náà. Ilé bàbá wa Fofó. Ẹ̀mí rẹ̀ Bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n máa ta méjì díẹ̀ díẹ̀ díẹ̀.
Fofó náà ti ń bẹ wájú Ọlọ́run. Ìmáàmù Rátìbí lọ́ba lè dé tàná nìyí.
Allahu akbar.
Bàbá Fofó.
A kí gbogbo ẹbí Látúnjí látòkè délẹ̀.
Allahu Akbar.
Alhaji Abdul Kabir akínyìn.
Akínyìn o.
Alhaji Muhammad Saleh.
Sọ́ọ̀lẹ̀.
Akẹ́yìn náà.
Famasíìnì ni.
Àbí famasínú. Akínyìn o, akọ ọdún, akóyèdún.
Allahu Akbar.
Akí Alhaji Muhammad Shakir kí akọ ọdún. Àwọn tá a dákọ̀ yìí, bàbá dókítà àbí? Ó bẹ́ẹ̀ ni, bàbá tó ga díẹ̀ ńlẹ̀ wọn.
Allah Akbar.
Akí wa pé akọ ọdún, akóyèdún.
Kí gbogbo ẹbí náà.
Lápapọ̀.
Allahu Akbar.
Kọ́dà gbogbo ẹbí tí ń láǹfààní àti máa wò wá ní akẹ́yìn náà.
Masha
Ẹ má lè rò pé akínyìn o, akẹ́yìn náà pé ẹkú ọdún o, ẹkú yèdún.
Masha Àmín.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Akí àwọn ẹnjìníà wa ń bí àwà yìí tí wọ́n ń tẹ̀ ẹ́ tá a fi ń wò wá dáadáa, tó fi ń kílíà dáadáa nì.
Tí wọ́n ń tẹ̀.
Àwọn kan ni wọ́n ń tẹ̀ ni wọ́n ń gbé sókè, wọ́n ń gbé lẹ̀, wọ́n ń yẹ̀ wò. Ẹ̀ akínyìn o, àkàndò ní mú ọwọ́ náà.
Àmín.
Ọlọ́run ọba wa kún yín.
Àmín.
Akẹ́yìn náà pé ẹkú ọdún, ẹkú yèdún.
Masha Allah.
Ẹran ọdún yóò máa sọ̀kalẹ̀ ní ìsìn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yóò máa sọ̀kalẹ̀ ní ìsìn torí pé ẹran gbanú omi gbígbóná, yóò tún wá gbanú epo, Kó tó wá dọbẹ̀.
Allahu Akbar. Masha Allah.
Àbọ̀ orí nǹkan iṣẹ́ pọ̀ lára ẹran léyà. Iṣẹ́ pọ̀ lára ẹran léyà púpọ̀ jù. Tábà kó ń bẹ̀ nísìnyí, á sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn ìmáàmù wa.
Imam.
Bẹ́ẹ̀ni, àwọn ìmáàmù wa, ọjà bẹ̀rẹ̀ láti ìlú Kútọ́nù wáyé.
Ìlú Kútọ́nù náà láti gbé.
Àbọ̀ orí nǹkan lórílẹ̀‐èdè Benin Republic.
Bẹ́ẹ̀ náà. Masha Allah.
Nílùú Kútọ́nù.
Bẹ́ẹ̀ni.
Abẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà nínú ilé.
Ọkùnrin Ọlọ́run.
Bàbá wa Alhaja Uthman Abubakar.
Allahu Akbar.
Bàbá Abubakar.
Abubakar. Allah.
Usman.
Bàbá dáadáa.
Bẹ́ẹ̀ ni, wàláhì bàbá dáadáa, bàbá pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àtúbọ̀tán wọn dáa.
Ó Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Bàbá, Ọlọ́run bá wa ṣe yín jẹ́jẹ́.
Àmín.
Àgbàdà sí ibú òní jẹ́ ti yín.
Àmín.
Bàbá ti kó lọ́dọ̀ bàbá, á bọ́ sọ́dọ̀ bàbá yegere. Ọ̀gbọ́.
Naam.
Bàbá wa.
Allahu Akbar.
Bàbá wa député nu.
Député.
Ní député ní Assemblée nationale.
Òun náà ni bàbá dáadáa.
Bàbá wa Alhaji Muhammad Ibrahim Abubakar.
Inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifa wa lam yaku
Bẹ́ẹ̀ni. minal mushrikin. Bàbá kí yín o.
Bàbá député rẹ̀ ń kí yín o.
Wàláyé, wàláyé mò ń kí wọn.
Al-Imam.
Wàláyé mo fi excellence sínú tí yín. Son excellence Monsieur Muhammad Ibrahim Uthman Abubakar.
Ibrahim. Abubakar.
Akin púpọ̀.
Allahu Akbar.
Àkó ọdún, àkóyèdún.
Allahu Akbar.
Ẹ bá kí bọ̀dá mi ìmáàmù àgbà. Bàbá ìmáàmù Ahmad.
Bàbá jẹ́jẹ́.
Abubakar.
Allahu Akbar.
Uthman bákan náà.
Bàbá kan náà làwọn náà.
Wàláyé bákan náà làwọn náà.
Allahu Akbar.
Akin yín o.
Bàbá náà wọ́n kí yín o.
Àkó ọdún, àkóyèdún. Bàbá kò ń bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àdọ́dọ̀ bàbá wa ní Zongo. Allahu Akbar. Ọmọ bàbá Malam Ibrahim Yaro. Bàbá ìmáàmù tànà tí wọ́n ti lọ.
Àwọn náà ti dọ́wọ́
Àwa kí bàbá wa Malam Muhammad Habib Ibrahim Yaro.
Tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Allahu Akbar.
Tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìsìn. Ọlọ́run bá wa kún yín.
Àmín.
Wọ́n bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, akó ọdún, akó yèdún.
Àmín.
Ṣùgbọ́n ká tó máa lọ bá tí lọ yẹ ká kí olórí bámbàm. Gbogbo àwọn ìmáàmù, gbogbo àwọn ibè ní Benin Republic. Bàbá wa ní Bọ̀yìkàn lọ́hùn.
Bọ̀yìkàn lọ́hùn.
Alhaji Muhammad Idrisa.
Idrisa.
Akin púpọ̀. Akin.
Allahu Akbar.
Akú ọdún, akú ìyèdún. Ẹ bá kí gbogbo ibè lápapọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bí a kí wọn.
Àwọn náà ti ń gbọ́ báyìí.
À ń sọ̀kalẹ̀ bọ̀ wá bàbá àdọ́dọ̀ yín nísìnyí. Bàbá ti kó mi àmọ́ lọ sí ká jẹun lẹ́ẹ̀kan náà. Akí bàbá wa ìmáàmù ti máa ń wé láwà níwọ̀n.
Ìmáàmù wa bàbá
Imam Muhammad Ishaq Ligali.
Ligali.
Ìmáàmù kájẹun nù.
Bàbá oní Faransé.
Ẹ̀mí rẹ̀ ogun. Bàbá oní Faransé.
Àmín bàbá.
Ọmọ gbọ́ Faransé lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn gbọ́ Faransé. Tí wọ́n á kí bonne fête de l'Aïd al-Kabir.
Masha Allah.
Faransé kí bàbá nù.
Ó wọlé bẹ́ẹ̀ náà.
Bàbá wọn rẹ̀ ní lẹ́nu pé àà ikú yẹ bonne fête de l'Aïd al-Kabir.
Ó wọlé bẹ́ẹ̀ Allahu Akbar.
Ẹ bá ọdún léyà náà níjẹ́ bẹ́ẹ̀. Eidu Kabiru. Akú ọdún, akú yèdún.
Bàbá náà wọ́n kí yín o.
Ó yẹ ká kí bàbá Malam Ibrahim Yaro ní barika de sala o. A kú ọdún, barika de sala níta láwùsá nù. Barika de sala.
Ẹ fi kí wọn bẹ́ẹ̀.
Mo fi kí wọn ala mímì táwọn wọ gbẹ̀yìn rẹ̀ Ala mímì táwọn náà kọ́nà jẹ́ àsọ̀pọ̀ ọdún ní.
Gbẹ̀yìn ni. Amina. Àmín.
Jẹ́wé náà ló soso ìtàn kíá mi. Akú ọdún, akú yèdún. Gbogbo ẹ̀yin ìmáàmù, bàbá wa ìmáàmù ní mọ́sálásí wa ní Àpápá, Ìmáàmù Ayub Serki. Bàbá tó ga ńlẹ̀ wọn.
Bàbá tó ga ni.
Wàláyé Ọlọ́run.
Imam Ayub.
Ìmáàmù Ayub Seriki.
Seriki.
Ó fi Seriki sí.
Allahu Akbar.
Akínyìn o.
Bàbá náà wọ́n kí yín.
Wàláyé akínyìn púpọ̀. Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Bàbá tí wàá kó ń bẹ́ẹ̀. Àwọn ìmáàmù pọ́lọ́.
Wọ́n bò háyà.
Ní Kútọ́nù yìí.
Allahu Akbar.
Mo kí àfáà mi ní àìjẹ̀dò lọ́hùn-ún, Ìmáàmù Abdul Jalil Yusuf Muhibuddin.
Ọlọ́run jẹ́ kálíkà wọ́n dá fún bàbá.
Bẹ́ẹ̀ Oní Faransé tún làwọn náà. Bí Lárúbáwá ti wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni Faransé náà wà ń bẹ̀. Ó jókòó pa síbẹ̀.
Àìjẹ̀dò ń bẹ̀ náà ni.
Wàláhì Ọlọ́run. Akínyìn o.
Bàbá náà wọ́n kí.
Ẹ bá kí gbogbo onúlé náà, gbogbo ẹbí Yusuf mẹ́rin ẹ láà kí wọn pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
A sì ń retí ẹran ọdún lórí Sunna TV wa mi báyìí. Ẹ mẹ́ran ọdún wa, àwọn náà fẹ́ jẹ ẹran ọdún.
Allahu Akbar. Insha Allah.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí nǹkan mẹ́wọ̀n.
Naam.
Akú ọdún, akú yèdún. Sẹ́yìn ti pa ẹran lọ́dọ̀ tí abẹ́ ti pa á.
Allah.
Ṣe ẹran tí ṣe bísímìláyà Allahu akbaru Allahumma hadha minka walaka. Ṣe ẹran tí wí Kẹ́ ẹ tó dú ẹran ni.
Kẹ́ ẹ tó du.
Ṣe ẹ sì fẹ́ràn ni lára balẹ̀ ńgbà ẹ dú.
Kẹ́jẹ náà.
Ẹsẹ̀ pé ẹ ti jù ú lẹ́ẹ̀kan náà ní ọmọ jà pitapita, ẹ má ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ sì má tò wọ́n kalẹ̀ kẹ́ ẹ máa mú wọn lójú ara wọn. Ọbẹ̀ ọ̀dà lọ́rùn o, kò bọ́ sí o. Ẹja ní àánú pẹ̀lú àwọn dábàá yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù ní kókó kọ́jí, akin.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù ní kókó tòmẹ̀, akin. Ìmáàmù ní kálábí, akin. Ìmáàmù lápapá kọ̀m̀plé, akin. Ìmáàmù Abdulbasit Muhammad Awwal.
Allah.
Ọmọ bàbá ìmáàmù ní Kútì.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé ìmáàmù ọmọ ìmáàmù nù.
Iná wa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ọkùnrin yẹn náà wá ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Nílùú Kútọ́nù. Akin.
Allah.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bákan náà la kí Dr. Abdulmajid Kupaki, ìmáàmù nu. Àwọn náà ní mọ́sálásí kan lápapá mẹ́rin.
Allahu Akbar.
Akin yìí o.
Bàbá náà kí yín o.
Wàláhì a kí yín púpọ̀.
Ẹ kú ọdún.
A kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Mo kí Imam Abdulrahim Bello náà.
Abdulrahim.
Bello.
Bello.
Ìmáàmù ní sẹ́mà tẹ́ létí kùtùrọ̀ mbẹ́ wọn.
Ẹ kẹ́ wọn náà.
Àwọn kí wọn náà pé a kú ọdún, a kú ìyèdún.
Masha
Wọ́n á kí ìmáàmù ìbejì. Ìmáàmù Abdulrahman Bello àti ìmáàmù Nurudeen Bello.
Bello
Bello, Bello. Bello, Bello, a kí wọn. Mo kí ìmáàmù Abdul Gafari. Àwọn náà wà ń bẹ̀ ní sẹ́nàdì ń bẹ̀ wọn. A kí a kú ọdún, a kú ìyèdún. Mélòó la máa kànú àwọn ìmáàmù?
Allahu Akbar.
Wọ́n pọ̀. Bá a ti kí ìmáàmù àgbà níbọ̀ ikọ̀ òun, a kí gbogbo ìmáàmù lábẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
A kí ìmáàmù láládà.
Bẹ́ẹ̀ni.
A kí ìmáàmù ní Dàsà.
Bẹ́ẹ̀ni.
A kí ìmáàmù ní káwá bọ́ sórí omi.
Ẹ kú ọdún.
Ká tó sọ̀kalẹ̀ sájàṣẹ́, ẹ má bínú, à ń bọ̀ mbẹ́. Àwọn ìmáàmù wa lórí omi.
Bẹ́ẹ̀ni.
Àgègé Daho, Àgègé Pẹ́ví, Sózùkọ̀, Sọ́àfà, Sósáwé, Dékàmẹ̀, kíníkan àti kàmẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a kí yín.
Bẹ́ẹ̀ni. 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 A kí wọn o.
Àwọ̀mẹ̀hùnmẹ̀, àwọn mẹ̀gbọ́n.
Họ́sìn.
Họ́sìn.
Késùnù.
Kẹtín.
Dangbo.
Dangbo, ẹ̀mí rẹ̀ ogun.
Àzọ́bísẹ́.
Àzọ́bísẹ́. Allahu Akbar. Ìmáàmù Lákàsátó.
Gbogbo wọn náà la A kí wọn o.
A kí yín púpọ̀ pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Amina.
Gbogbo ẹ̀yin ìmáàmù ní sọ́ọ̀bà lọ́hùn-ún, a kí yín o. Gbogbo àwọn ìmáàmù orí omi.
A kí wọn.
Wàláhì a kí yín púpọ̀. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amina.
Àwa sọ̀kalẹ̀, a kí ìmáàmù ní PK 10.
PK 10.
A kí ìmáàmù ní PK 3.
Allahu Akbar.
A kí ìmáàmù ní PK 6.
Allahu Akbar.
Kọ́dà a kí ìmáàmù ní PK 14.
Allahu Akbar.
Bá a bá sọ pé afáyé gbódìgbà bí wọ́n ń gbé wa lónìí.
Bẹ́ẹ̀ni.
A kí ìmáàmù bẹ́ẹ̀ wọn náà.
Allahu
Bí a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa púpọ̀.
Ẹ̀mí ó ṣe púpọ̀.
Mo kí ìmáàmù ní Fífájí.
Fífájí.
Bàbá ìmáàmù àgbàlagbà ń bẹ̀ wọn. A kí yín o, ẹ bá kí ìmáàmù Ahmad Al-Fatih. Mo kí ìmáàmù ní Zogbo.
Zogbo.
A kí yín.
Allah.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà la kí ìmáàmù ní Ọpẹ́ Olúwa. Bàbá wa sọ tiẹ̀, a kí yín nínú ilé ń bẹ̀ wọn. A kú ọdún, a kú ìyèdún.
Ìmáàmù, ìmáàmù,
Wàláhì ìmáàmù, ìmáàmù, ìmáàmù ní Sikẹ́kọ́jí.
Allahu Akbar.
Dáadáa ìmáàmù ni.
Ìmáàmù.
Kódà ìmáàmù lórí páàkì ZF bá ń kí àwọn jàmáà.
A kí wọn bẹ̀ náà.
Ní kí àwọn jàmáà ń bẹ̀ wọn náà.
Ìṣẹ̀kànjí náà ń bẹ̀, Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ̀kànjí náà ń bẹ̀ wọn náà. A kí wa náà pé a kú ọdún, a kú ìyèdún. Ìmáàmù ní Sẹ̀kànjí ti gbòòrò náà.
A kí wọn bẹ̀.
A kí àwọn náà bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bá a kí wọn ní ilé bàbá olóògbé Alájì Aláta.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yọ.
Bẹ́ẹ̀ ni.
A kí àwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Bí a kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Ìmáàmù ní PK 18.
Allahu Akbar.
Ìmáàmù ní Sẹ̀mẹ̀ Òkun.
Allahu Akbar.
Báńkì ìmáàmù Kọ́ndú.
Abdulbasit.
Abdulbasit.
Sẹ̀mẹ̀ Agogo ní o.
Sẹ̀mẹ̀ Agogo. Ẹ̀hẹ́n, a kí yín, a kú ọdún, a kú ìyèdún.
Ìmáàmù.
Ìmáàmù ní Jẹ̀rẹ̀gbé. Ìmáàmù Lówódé.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ ní gan.
Bẹ́ẹ̀ ni.
A kí yín. Kọ́dà a kí ìmáàmù ní Badagry.
Bẹ́ẹ̀ ni.
Wàláhì a kí yín.
Ìmáàmù ní Kétọ́nù.
Ìmáàmù ní Kétọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù ní, báwo ni wọ́n ti ń pèlú yìí? Tọ̀rí Àgọ́sá.
A kí wọn bẹ̀.
Ìmáàmù lọ́dọ̀ Mọ̀náfíkì máa dọ́ àwẹ̀ gbà ó.
Òvẹ́ náà dọ̀nẹ́dẹ́.
Mọ̀náfíkì máa dọ́ àwẹ̀ gbà.
Òvẹ́ náà dọ̀nẹ́dẹ́.
Ọ̀nà gbàwẹ̀ bọ̀nà ṣáàjàmá.
Òvẹ́ náà dọ̀nẹ́dẹ́.
Ọ̀nà gbàwẹ̀ bọ̀nà lẹ́àgà.
Òvẹ́ náà dọ̀nẹ́dẹ́.
A kí yín.
A kí wọn.
Má jẹ́ àpẹ lórí ẹ̀.
Mọ̀náfíkì máa dọ́ àwẹ̀.
Ẹ máa dọ́ àwẹ̀. Àbọ̀ orin kan ní mọ̀náfíkì ọ̀là àwẹ̀.
Ọ̀làwẹ̀ náà.
Kò sí láwẹ̀ náà lóòótọ́. A kí yín o.
A kí wọn.
Mídọ̀ndó mẹ́ bí mẹ́tẹ́ pọ́ mẹ́títẹ́ pọ́ yìí.
A kí wọn.
Ìmáàmù Lẹ́pẹ́.
A kí wọn.
Bẹ́ẹ̀ ni, a kí ìmáàmù Lẹ́pẹ́ kọ́mẹ̀.
A tún kẹ́ wọn náà.
A kí àwọn náà ń bẹ̀ wọn.
Masha
Bí a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Àti kí ìmáàmù ní Wẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa sọ̀kalẹ̀ sílùú Xɔgbónu nísìn.
Porto Novo.
Àjàṣẹ́.
Àjàṣẹ́. Xɔgbónu. Orúkọ mẹ́ta ni o.
Mẹ́ta lónìí.
Xɔgbónu.
A kí ìmáàmù àgbà. Bàbá ní Àṣíríyà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Malika Mutu.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù Huzaifa Hamza.
Ọlọ́run jẹ́ a rí bàbá pẹ́.
Bàbá, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
A kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Láàyè, láàyè.
Masha Allah.
Má tẹ̀lé mi lórí àwọn ìmáàmù l'Ájàṣẹ́ nísìn. Mo yọ̀ǹda fún ọ, má tẹ̀lé mi lórí àwọn
Bàbá wa Ìmáàmù Ahmadu Sunusi.
Ọlọ́run là ń dù.
Bàbá Nzima.
Allahu Akbar. Bàbá ní jàgìdì nù.
Ọlọ́run là ń dù.
Ó, a kí Ọlọ́run kan tó nù.
A kí wọn o.
Ó, bàbá a kí yín.
Gbogbo ilé ṣoríire.
Ẹ̀gbọ́n ilé ṣoríire.
Ẹ ṣoríire.
Allahu Akbar.
Bàbá Nzima.
Bàbá a kí yín o.
Allah.
Ẹ bá ń kí ọmọ yín. Bọ̀dá mi jẹun ọmọ fún gánà.
Allahu Akbar.
Imam Taofik.
Taofik.
A kí yín náà.
A kí wọn o.
A kú ọdún, bá ń kí ọmọ bàbá.
Bàbá Musa.
Masha Allah, Musa ni bàbá ń jẹ́. Ẹ bá kí wọn, bàbá wa ìmáàmù Landu, ọmọ wọn ni.
Isa.
Ẹhẹ́n, a kí yín o. Ẹ bá kí gbogbo àwọn ẹlẹ́hàá nulẹ̀.
Ọlọ́run bá Masha.
bí a kú ọdún, a kú ìyèdún. Bá a ti ń káwọn ìmáàmù là ń kẹ́yìn ìyá wa náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wàláhì, à ń kí ẹ̀yin lẹ̀ ń dáná.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Lẹ́ ń jẹ́ kí ìmáàmù máa rí kútúbà kà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin ni, wàláhì, tí ìbá ṣe ẹ̀yin ìmáàmù àwọn ní kútúbà kà.
Bẹ́ẹ̀ náà, ẹ kú ọdún.
A kú ìyèdún.
Ẹ̀mí ó ṣe
púpọ̀ wa yóò ṣe púpọ̀ ọdún láyé, láàyè, Ìmáàmù ní Ire Akẹ́rí.
Àmín, àmín, àmín. Suleiman.
Ọmọ Badamasi.
Gbàdàmọ́sí.
Bá mi kí àwọn náà.
Eré ó kárí.
Eré ó kárí.
Àlàáfíà ó kárí.
Àlàáfíà ó kárí.
Mákà náà ó sì kárí. Ìdùnnú náà ó kárí.
Ikú ni ó kárí wa.
Allahu Akbar.
Wàláhì, ikú ni ó kárí Wàláhì, dandan kọ́ lówó.
Dandan kọ́ lówó.
Bọ́yá ni Mákà gan ò lè kárí.
Dandan kọ́ lówó.
Àwọn kan ò rí visa fi lọ ní ìsìn.
Bẹ́ẹ̀ni. Owó sì dandan ni ikú.
Ṣùgbọ́n ikú wàláhì Túláàsì ni yóò kárí wa. Kàkà má dẹ́rù bá àwọn èèyàn nulẹ̀ pé ha ikú la ikú yẹn tún gbé wá ní ìsìn lónìí.
Kọ́ o.
Mọ ìyá ń bẹ̀ ni, ṣùgbọ́n ká máa fura.
Ọ̀rọ̀ bàbá wa
Ká máa palẹ̀ mọ́. Ìmáàmù Sùlẹ́mánà Gbàdámásì, ìrẹ́ akárí.
ire Ibẹ̀ la wà.
Ńbẹ̀ la wà.
Bẹ́ẹ̀ ni.
Akínyìn ẹ bá kí gbogbo àwọn jẹ̀mọ́ bí a kí wọn pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Jàmá látòkè délẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmín. Àmín, àmín.
Ìmáàmù ní Sọ̀ǹgà yìí, bàbá ní Kétu.
Bàbá àgbàlagbà.
Bàbá jẹ́jẹ́ ni.
Ọlọ́run jẹ́ àánú ọpẹ́.
Akínyìn bàbá o, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Àmín.
Naam, bá a kí bàbá wa Alhaji Àgbà.
Bàbá Abdulrazak.
Abdulkarimi Kéwúyẹmí, bàbá kí ó sì yẹ bàbá lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọláyà kìyìn.
Allah.
Wọ́n bá ń kí àfa àgbà àti kálájí àgbà, á kí àfa àgbà.
Bàbá wa Ahmad.
Gaskiya Bàbá wa Gaskiya na bàbá Hamid.
Àfa àgbà.
Ayé labẹ́gàn.
Gaskiya.
Gaskiya, Allahu Akbar. Bàbá akínyìn o.
Àlékún àlàáfíà.
Kéńgbé ọ̀rọ̀ èdè pọ̀.
Wallah.
Bàbá akínyìn, akíbọ̀wé mi Gaskiya lápapọ̀.
Masha Allah.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe.
Ẹ̀mí ó Àmín.
Báńkì ìmáàmù ní yídì tuntun àti yídì kókó ń bí báyìí.
Bàbá wa.
Naam.
Imam Ma'ruf.
Imam Ma'ruf, yídì tuntun náà àbí? Lẹ́yìn ìsàlẹ̀ àbùkù lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Bàbá wa ìmáàmù ní mọ́sálásí yídì kókó ńkọ́?
Bàbá Imam wa Muhibu Yusuf.
Muhibu Yusuf, bàbá láti Kétu wá.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Bàbá kí akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Allah. Amina.
Lọ́dọ̀ ọba ní sọlá ńkọ́?
Mu'tasim.
Muntasim.
Abdul Mujib.
Abdul Mujib.
Ẹ̀sán dé.
Ẹ̀sán dé.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Kẹwọn náà.
Ọlọ́run jáde kí a mọ̀ ọ̀dá fún bàbá wa ẹ̀sán bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run jáde kí a mọ̀ ọ̀dá fún bàbá wa Báńsọ̀lá náà.
Bẹ́ẹ̀ ni.
Usman ẹ̀sán bẹ́ẹ̀. Allahu Akbar. Bàbá wa Abdul Mujib.
Ọba ní Ṣọlá.
Allahu Akbar. Ọlọ́run jáde kí a mọ̀ ọ̀dá.
Amina.
Bẹ́ẹ̀ ni mo dọ́dọ̀ bàbá wa Ọlánrewájú.
Nasir.
Nasir.
Shakir. Nasir Ibrahim. Àwọn náà ti ń bẹ wájú Ọlọ́run.
Bàbá inú wa.
Wọ́n ti ń bẹ wájú Amina.
Ọlọ́run jáde kí a mọ̀ ọ̀dá. Àwọn ìmáàmù tá a bá ní àyà sọ́dọ̀ àwọn tó ti lọ àlìkìyàmà ni wọ́n pọ̀, ṣùgbọ́n bá ń bẹ láyé àmọ̀ràn tí àwọn tí wọ́n ti lọ.
Ọlọ́ọ̀gbọ́.
Nítorí àwọn tó kú ló ṣe àwa tó kù kalẹ̀.
Àwọn ni wọ́n sì papòdà.
Bẹ́ẹ̀ ni.
Ní fi wá ń kàn wá Bẹ́ẹ̀ ni.
Ní fi wọ́n ń kàn wá. Nítorí bẹ́ẹ̀ a kí wọn. A kí gbogbo ilé náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn àrólé nínú ilé kọ̀ọ̀kan a kí wọn.
Àwa kí ọmọ bàbá tí ń bẹ ń bẹ lẹ́nìí. Ní Masjid Firdaus.
Masha Allah.
Ní Amsa kan débẹ̀.
Masha Allah. Masha Allah.
Imam wa Mujaddid.
Mujaddid.
Nasir.
Nasir.
Shakir.
Shakir Ibrahim Ọlánrewájú.
Bẹ́ẹ̀ ni.
A kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀
Ẹ̀mí ó Amina. Àmín.
Báńkì ìmáàmù ní Ṣìfì. Ìmáàmù ní Ṣìfì.
Ìmáàmù ní Ṣìfì.
Bá mi kí wọn.
Ìmáàmù wa.
Naam.
Habib.
Habib Abdulsalam.
Allah.
Akin ọkùnrin ọlọ́run kan tó nù.
Òun ni o. Akẹ́wọ̀n náà.
Wọ́n bá ń kí ọmọ Akínyẹmí.
Ìmáàmù Shakir.
Ìmáàmù Shakir. Oh, Allahu Akbar. Láti Adó-Odò.
Bẹ́ẹ̀ni.
Wá sórílẹ̀-èdè Benin Republic.
Ọlọ́run.
Akin bá a ti kí ní Benin Republic, akin ládó-Odò náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí ń wò wá lórí Sunna TV wọn. Akin pé àkú ọdún, àkú ìyèdún.
Ètò ọdún.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Láàyè láàyè rí.
Allahu Akbar.
Ẹ̀yin ìmáàmù, wàláhì ẹ fi wá kírun lónìí, inú wa sì dùn.
Indil Adha.
Bẹ́ẹ̀ ni Indil Adha.
Ọdún ńlá.
Ọdún ńlá. Ọdún Ògún náà.
Allah.
Ọdún tá a máa ń pa ẹran.
Allah.
Kọ́dà kì í sọdún aṣọ. Náà nǹkan bá aṣọ kò sí láì fi ń bẹ̀.
Allah.
Ṣùgbọ́n kì í sọdún aṣọ, ọdún àwẹ̀ la máa ń sàlápà tètè aṣọ.
Olóògùn Ọlọ́run.
Ṣùgbọ́n ọdún eléyìí ìgúnra ni.
Kò sì sí orúkọ kan tí ó máa wáyé tó kọjá Allahu
Ọbẹ̀ wà ní sílẹ̀. Akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bọ́lá tí òun láàmà wí.
Jọ́ kìíní.
Tó bá di ọ̀la, á tún wí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnla, á tún wí.
Bẹ́ẹ̀ni.
Ìjọ mẹ́rin á tún wí.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Kóhun ọjọ́ mi ò tó Ọjọ́ mẹ́ta tẹ̀lé ọjọ́ ọdún ni.
Òun náà láàmà wí. Bàbá dé Mùsọ̀lá kò sí náfìlà kan.
Ee, náfìlà ń bọ̀. Ìṣàpá ti yanjú èyí láàárọ̀ yìí.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àti yanjú èyí ni. La fi ń jẹ́ kó yé àwọn èèyàn. Bíbẹ́ tí wà wá náà, àwọn náà àtijọ́ kí ìdìbò yìí ká tó máa sáré jìnnà jìnnà wá sórí Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀dọ̀ ìmáàmù la wà. Insha Allah.
À ń kí àwọn ìmáàmù pé Àìsàn Akínyẹmí la dé àbí?
Ọ̀dọ̀ Akínyẹmí la dé. Ládé ládó.
Káwá lọ sọ́dọ̀ ọmọ àjàdó. Ọmọ àjàdó kìíní kejì.
Bẹ́ẹ̀ni.
Ó ti yọ.
Muhammadu Shakir.
Ayogo.
Ayogo. Ní mọ́sálásí Olúwa ló ṣe yìí.
Olúwa ló ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Imam.
Mo kí ọmọ mi àfa wa tí ń rólé lọ́wọ́ yìí.
Abdulhafiz.
Abdulhafiz Sirajuddin.
Abu Farhan.
Abu Farhan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní bàjẹ́.
Bàbá dáadáa, àwọn náà ń tún ìmáàmù àgbà o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọ̀dà yín lágbára.
Amina. Àmín.
Ẹni ṣubú dànù.
Àmín bàbá.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní parí mọ́ yín lára lójijì.
Amina.
Àní gbé yín gbé.
Àmín.
Àti gbogbo àwọn akẹgbẹ́ yín bẹ́ẹ̀.
Àmín.
Náà bá ń kí wọn ní Yàyà Jàǹdàmù.
Al-Imam Mubashir.
Al-Imam Mubashir.
Ayọ̀gò.
Ayọ̀gò. Bàbá ìmáàmù Akin.
Akí wọn o.
Wọ́n bá ń kí wọn ní ọ̀dọ̀ ọmọ mi Malam Abdulrawufi Abu Haniya.
Imam Ìwùsùkọ́.
Imam Murtado. Allahu Akbar.
Àti àwọn náà.
Akin.
Ẹ̀kú ọdún.
Akú ọdún.
Ẹ̀mí ó ṣọ̀pọ̀ rẹ̀.
Akú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amina.
Bàbá wa Adédìgbà ńkọ́? Bá ń kí àwọn náà.
Imam Mashuhud.
Imam Mashuhud.
Adédìgbà.
Adédìgbà.
Abdulmajid.
Abdulmajid. Bàbá ìmáàmù Akin.
Akí àwọn náà.
Akú ọdún.
Masha Allah.
Akú ìyèdún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Ọ̀dà ẹja sọ̀kalẹ̀ gẹ̀rẹ́ sọ́dọ̀ bàbá wa lórí láti ìbílẹ̀ kan náà. Ká kí wọn.
Samori.
Bàbá wa Samori.
Sọ́ọ̀dì.
Sadiq Ibrahim.
Imam.
Imam.
Imam Ratib.
Imam Ratib.
Olórí gbogbo
Olórí gbogbo àwọn Imam Ratibi ní ẹkùn Olúwa Porto Novo.
Ẹ lè fi Maramoru fi kí wọn.
Ọgbọ́n Àjàṣẹ́ Maramoru.
Ẹ lè fi kí wọn. Ẹ tún lè fi ajílẹ̀ náà kí Olóògbé
Allahu Akbar. Àtún lè fi ajílẹ̀ yẹn náà kí wọn. Bàbá wa kí yín o. Ẹ bá kí gbogbo àwọn Ratibi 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 Ratibi.
Àwọn Ratibi.
Ratibi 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 Ratibi.
Ẹ fi bàbá Samori fi kí gbogbo wọn.
Àwọn tí ń fi wá kírun márùn-ún lójúmọ́.
Wákàtí 5 lójúmọ́.
Àwọn àyù ànásù ọ̀tọ̀.
Jọ́ mẹ́jọ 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 làwọn.
Jọ́ mẹ́jọ mẹ́jọ làwọn.
Allahu Akbar.
A rí màmú mi náà o. Jọ́ mẹ́jọ mẹ́jọ o.
Bẹ́ẹ̀ni.
Ìtún kí wákàtí o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn Ratibi Ratibi àwọn ní fi wá kírun márùn-ún lójúmọ́.
Ọ̀dọ̀ bàbá wa Ayọ́gbólá wa Mubashir lẹ fi kí bàbá Samori.
Pẹ̀lú ògo Ọlọ́run, a fi wọ́n kí gbogbo àwọn ìmáàmù Ratibi náà.
Bẹ́ẹ̀ni bàbá.
Pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Allahu Akbar.
Allahu Akbar, Allahu Akbar.
La ilaha illallah, Allahu Akbar,
Allahu Akbar.
Walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر. ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر. ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
À ń bá bọ̀ lórí kíkíra wa kú ọdún.
Bẹ́ẹ̀ni.
A kú ìyèdún, báríkàdé sálà o, a kú ọdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
A ti ń ṣe tọdún yìí, Ọlọ́run jẹ́ àṣẹ mi.
Àmín.
Má ṣe tọdún yìí láṣẹ mọ́ fún wa.
Àmín.
La ilaha illallah. Gbogbo àwa tá a rẹ́ran pa ká má bànújẹ́.
Má bànújẹ́.
Wàláhì má bànújẹ́, àti pé ọdún tó kù ńlẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọdún tó kù ńlẹ̀. Àwa rọ gbogbo àwa tá a pẹran, àwọn tí ò rẹ́ran pa nìkan fún wọn lẹ́ran.
Ẹ ṣàánú wọn.
Ẹ ṣàánú wọn. Ẹ ya ọdún sọ́dọ̀ tiwọn náà.
Bẹ́ẹ̀ni, jẹ́ kí Sallallahu alaihi wasallam.
Ànábì wa Muhammadu. Ó ní ẹran léyà ẹ̀jẹ̀ ń bẹ. Ọ̀gbọ́.
Naam.
Ẹ ṣe sàárà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ fáwọn èèyàn ń bẹ. Ẹ tún tọ́jú ń bẹ.
Allah.
Nígbà míì gan kò ní iyọ̀ títọ́jú. Gbogbo ẹ̀ pátá yóò bá funfun ni lọ.
Ìjọta du gangan.
Bẹ́ẹ̀ ni wàláhì yóò sì yanjú.
Allah.
Ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ tún pa màálù fi kún ẹran, ẹ fáwọn èèyàn lẹ́ran.
Allah.
Ẹran iléyà ìṣẹ̀ran tá a fi ń gé bíyà.
Má dìbílẹ̀.
Ẹran iléyà ìṣẹ̀ran tá a fi ń gé gúdà. Ẹran iléyà ìṣẹ̀ran tá a fi ń mu tírítírì. Ẹran iléyà ìṣẹ̀ran tá a fi ń mu ṣìnáàbù.
Allahu Akbar.
Eégún núgò.
Má dìbẹ̀ sílé.
Kódà ẹ fún àwọn èèyàn, ẹ ṣe sàárà, ẹ tọrẹ àánú.
Bẹ́ẹ̀ni. Allah.
Ẹ̀yin ìmáàmù akínyìn o, mo kí ìmáàmù wa Nílùú Asúpa, bàbá wa Alhaji Nurudini.
Àdìó.
Ìmáàmù àgbà.
Bàbá jẹ́jẹ́.
Akínyìn púpọ̀, báńkì wọn lè mẹ́gba náà.
Bàbá Imam Mahmoud.
Mahmood.
Ní Àdáǹjì.
Nílé Àdáǹjí. Mo kí yín púpọ̀.
Akí wọn.
Kọ́ bá wà ń kí bàbá wa ọmọ ayélérò. Bàbá wa ní Àvọ́nrankú.
Imam Sirajuddin.
Ìmáàmù Sirajuddin Muhammad Al-Awwal. Akínyìn púpọ̀. Yunusa.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run jẹ́ ká nìkan ó dáa fún bàbá.
Ẹ̀mí yóò àmì o, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Ìmáàmù Ṣíṣà, níbo ni wọ́n ń bẹ?
Àpòkú làwọn ń bẹ.
Àkókò làwọn wà. Báńkì àwọn náà bí akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Allahu Akbar. Àmín.
Ìmáàmù wa Montesim Abdul Mujibu, àti kí wọn lẹ́ẹ̀kan àtúntún yín kí.
Allah.
Akú ọdún, akú ìyèdún. Àwọn ìmáàmù wa alájàrá ń kọ́, ìmáàmù Central ní mọ́sáàsì ńlá àgbà ní Ìmáàmù Muhammadu Jamiu.
Imam Jami. Imam Jami. Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ ìmáàmù Jamiu.
Bẹ́ẹ̀ni.
Orúkọ wọn jẹ́ Jamiu. Akínyìn, akú ọdún, akú ìyèdún.
Allahu akbar.
Allahu akbar. La ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Walillahil hamd.
Imam Abdulrafi Òjó.
Òjó.
Àjàrà náà ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí àwọn náà. Mo kí bàbá wa Tẹ̀fùsírì.
Àwọn méjèèjì tá a wí.
Ìmáàmù àfáà wa Ṣákírù.
Bẹ́ẹ̀ni.
Àfáà Tẹ̀fùsírì. Àti bàbá wa àfáà Tẹ̀fùsírì àgbà. Bàbá Muhammadu Faiz. Bàbá wa Alhaji Hamuda.
Bàbá Faiz.
Bàbá Faiz.
Bẹ́ẹ̀ni.
Akínyìn bàbá.
Akẹ́wọ̀n náà.
Akú ọdún.
Bẹ́ẹ̀ni.
Akú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Àfáà àgbà lájàrá náà. Akí àwọn náà. Akú ọdún, akú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Àti sọdún ọdún yìí, Ọlọ́run tí a ṣe tẹ̀mí.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ìmáàmù wa Musharrafa. Bàbá wa Marcus kọ́nù. Allahu akbar. Akínyìn púpọ̀. Ọlọ́run bá wa kíyìn.
Àmín.
Bákan náà bá ń kí ìmáàmù ní Túṣò.
Imam Musharraf làwọn náà ń jẹ́.
Musharraf làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Bàbá ìmáàmù Musharraf ní Túṣò.
Bàbá Isa. Bẹ́ẹ̀ni.
Akínyìn o. Mo kí Dr. Musharraf Marcus. Lójú ọ̀nà Sàkàtúndẹ̀ kọ́nù.
Olóògùn Ọlọ́run.
Allahu akbar.
Allahu
Bàbá ìmáàmù akínyìn. Akú ọdún, akú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé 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 rẹ̀.
Àmín. Àmín.
Ìmáàmù Yakubu Ajẹ̀dún Ànámọ̀.
Ní pọ̀dọ́.
Ọ̀dọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá ìmáàmù akínyìn.
Bẹ́ẹ̀ni.
Mikúdóhùn jẹ́wé náà tó soso ìtàn kíá mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ ègún fún wọn.
Ègún làwọn.
Ègún ni wọ́n.
Ègún làwọn.
Mikúdóhùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Mìíràn mọ̀ soso ìtàn.
Àmín, ẹ̀mí ó ṣe púpọ̀.
Ẹ̀ náà ni.
Àmín.
Báwo náà dó soso ìtàn kíá mi.
Á rí púpọ̀ rẹ̀.
Á rí púpọ̀ ọdún láyé. Wọn náà ti ń béèrè díẹ̀ díẹ̀.
Ó ń tẹ̀lé yín náà ni.
Akú ọdún, akú ìyèdún.
Allahu Akbar.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé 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 rí.
Àmín. Àmín.
Bákan náà, a gbàgbé láti kí ìmáàmù wa bàbá tí wọ́n ń darí Nasifati yìí.
Abdulhafiz.
Abdulhafiz Ajílẹ̀yẹ.
Ajílẹ̀yẹ. Imam.
Wàtọ̀ ganlẹ̀ Ní Nasifati.
Ní Nasfat. Ní Dòjì lọ́hùn.
Ní Dòjì lọ́hùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Bàbá Akínyìn fáńkì ìmáàmù tí ń darí kọ̀rí ìbò yìí náà láti fọyín wá.
Ní bàbá.
Ìmáàmù Ma'ruf.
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 Ọ̀tẹ́pọ̀lá.
Ọ̀tẹ́pọ̀lá.
Allah.
Agbábẹ́ akí àfa wa tọkọlá.
Ahmad Al-Fati.
Ahmad Al-Fati.
Abu Mafaza.
Abu Mafaza. Ọ̀tẹ́pọ̀lá.
Akẹ́wọ̀n náà.
Ibùnú Fazazi.
Ẹ̀kọ́ ọdún.
Akínyìn o.
Ẹ̀mí ó ṣe Bẹ́ẹ̀ni.
Àyíbá akí gbogbo àwọn ẹlẹ́hàánú lẹ́mẹ̀wọ̀n. Bí akú ọdún, akú yèdún. Afá Ma'ruf náà bá kí gbogbo àwọn alásàlátù ní. Gbogbo àwọn ìyá ní. Gbogbo àwọn ẹlẹ́hà ní. Gbogbo àwọn alájà ní. Akínyìn, akú ọdún, akú yèdún. Ẹran ọdún kọ̀ sí àárín ẹran ọdún jẹ lórí Ń bọ̀ àbí?
Ń bọ̀, ń bọ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọmọ mi ń jẹ́rìí yín ní ń bọ̀.
Ká tó sọ̀kalẹ̀.
Ààrẹ ọdún àbí? Sáàmù àrí kẹta yín.
Insha Allah. Ọlọ́run ògùn Ọlọ́run.
Allahu akbar.
Allah.
Akú ọdún, akú yèdún. Ẹ̀mí ẹ já kí àwọn ìyá wa nídìí ọ̀rọ̀. Wàláì. Wọ́n ti ń dín ẹran.
Bẹ́ẹ̀.
Wọ́n ti bọ̀, wọ́n ti ń dín. Ibòmí wọ́n ń bọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ibòmí wọ́n ti dá sábọ́, wọ́n ń ṣàn lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Allah. Akínyìn, akú ọdún, akú yèdún, ẹ ṣeun, ẹ kú gbígbà fọlọ́run.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ra wọn lẹ̀ fọlọ́run ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, wọ́n lè jòkó gán máa sinmi.
Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n nírò àwọn náà fẹ́ gba ládá tó ní ládá.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ọdún ni.
Ọdún ńlá.
Allahu akbar. Ọdún ńlá.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Bá a kí ìmáàmù Àríkéwúyọ̀.
Abdulwasi.
Abdulwasi.
Ní Òsúnmẹ́dé.
Àríkéwúyọ̀ ní Òsúnmẹ́dé.
Iwájú àwọn ajíbi bẹ́ẹ̀.
Iwájú ilé àwọn ajíbi ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀pàrọ̀. Akínyìn, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allah. Àmín, àmín. Àmín.
Bàbá wa ní Ẹ̀kúndé, Imam Muhammad Ayub Abdul Qadir. Mo kí kejì wọn lẹ́ẹ̀kan náà. Imam Yunus Abdul Qadir.
Ní àjò
Ó ti yẹ lájòhùn lọ́hùn ẹ̀ musa débẹ̀ lẹ́kàn náà.
Ọ̀hún jẹ́ àríbà
Kí wọ́n kí ìmáàmù àgbà lájòhùn yá kí wọn akóyèdún.
Allah. Allah.
Ẹ̀mí wa yọ sọ̀kọ́ rẹ̀.
Àmín.
Ìmáàmù láfàmì já sáré débẹ̀ yẹn lẹ́kàn náà.
Kí wọn náà.
Ìmáàmù àfàmì akí wọn. Àrólé wa ìmáàmù ní Jìgbé, bàbá ìmáàmù Jìgbé, ìmáàmù tẹ̀sílímù àkọsọ́ wọn ti lọ.
Wọ́n ti papòdà.
Ọlọ́jà kí a mọ̀ ọ̀dà fún wọn.
Àmín. Àmín.
Ẹni tí ń ṣe bẹ̀ lọ́wọ́, àkí àwọn náà.
Àkí àwọn náà.
Ọmọ ìmáàmù ni.
Bẹ́ẹ̀ni.
Àkí wọn.
Allah.
Àkú ọdún, àkú yèdún, ẹ̀mí wa púpọ̀ rẹ̀.
Ẹ̀mí ó sì púpọ̀ rẹ̀ o. Àmín bàbá.
Ìmáàmù ní àzọ́wúlísẹ́, àkíyín.
Àkí wọn.
Ìmáàmù ní kologbómẹ̀, àkíyín.
Àwọn náà.
Ìmáàmù ní Tòdé, bàbá wa ìmáàmù Musa ọ̀gbọ́.
Zisu Musa.
Zisu Musa Abu Muhammad.
Akẹ́wọ̀n náà.
Àkíyín. Mídíkẹ́ mi ní báyìí, mi ò mẹ́mí tọ́lẹ̀, ìsìlámù dágìgò, nàmẹ́dẹ́
Tàlí lọ́jí. Akíyìn ni o.
Wàláyé akíyín bàbá ìmáàmù.
Allahu Akbar.
Mídíkẹ́ mi ní báyìí, mi ò mẹ́mí ìsìlámù dágìgò, nàmẹ́dẹ́ ìsìlámù dágìgò, nàmẹ́dẹ́ Mo fi kí ìmáàmù wa nítorí ìmáàmù Musa Zisu Abu Muhammad.
Mi tọ́lẹ̀. Tàlí lọ́jí. Tàlí lọ́jí. Bàbá lálàyé.
Akin wàláyé bàbá alálàyé.
Alálàyé.
Wàláyé bàbá alálàyé ṣe.
Allahu Akbar.
Akin o.
Bàbá náà kí.
Ọlọ́run bá wa kí. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Mo wá kí ìmáàmù ní Sẹ́ńtàn.
Tìjàní.
Tìjàní àbí.
Lọ́dọ̀ àwọn Haúsá.
Lọ́dọ̀ àwọn Haúsá ń bẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Akin púpọ̀.
Akin.
Mo tún wá kí ọmọ mi Abu Amina Al-Allama Imam Ayuba Kìngbé Kíw.
Allama.
Kìngbé Kíw.
Al-Imam.
Al-Imam.
Ní sẹ́ńtà níbẹ̀.
Ní Sẹ́ńtàn níbẹ̀ àbí.
Níbi tá ti ń ṣe wáàsí ńbẹ̀.
Níbi tá ti ń ṣe wáàsí ńbẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Akí Àkú ọdún ẹ bá kí ìyá mi nánú lé.
Bàbá náà wọ́n kí yín o. Bẹ́ẹ̀ni.
Àbá wa Bintu Shitu Thani.
Akẹ́wọ̀n náà.
Wàláhì akíyín.
Allah.
Wàláhì akíyín.
Obìnrin bí ọkùnrin.
Wàláhì Akíyín púpọ̀.
Ọkùnrin bí obìnrin.
Ọlọ́run bá akíyín.
Àmín.
Ìyá mi náà akíyín o. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore.
Àmín.
Ẹ kú máa pátá sẹ́nu fún àwọn àbá wa.
Bẹ́ẹ̀ni. Allahu
Wa akbar Allahu akbar
Allahu akbar.
La ilaha illallah
Allahu akbar.
Allahu akbar.
Walillahil hamd.
Bàbá wa Alhaji Abdul Gafari tí wọ́n lu àṣà ìdíyà wọn. Ó ti yẹ bàbá ní kọ́sí kọ́nù.
Bẹ́ẹ̀ni, Badrudeen.
Badrudeen ẹ̀mí rẹ̀ ogun mo kí wọn. Mo fi wọn kí ìmáàmù Abdul Gafari ní sẹ́nàdì Kùtọ̀nù mẹ́wọ̀n.
Ọlọ́run bá lékún àlàáfíà. Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Ọlọ́run bá lékún àlàáfíà fún bàbá wa ìmáàmù Abdul Gafari Badrudeen Al-Mudir ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Ọlọ́run ò ní fi wálẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa kí yín.
Àmín.
Wọ́n wá kí àwọn afáwà méjèèjì tá a jọ bẹ̀rẹ̀ ní Gulf FM. Ó afáwà Fadilatu Sheikh Abdulrahim Abu Selima.
Allahu Bàbá àgbàlagbà.
Àwọn ni Abu Selima, àwọn náà tún ni Abu Selimi. Ó sùn.
Abu Selima.
Abu Selimi. Àwọn náà ni.
Allahu akbar.
Mo wá sọ̀kalẹ̀ sínú ọ̀dọ̀ bàbá alálàyé Sahibul Bayan. Àbáwa Ashehuna Muhammad Abdul Qadir Abu Qayyum Abdul Qadir.
Allah.
Akínyó.
Ẹ bá wọnú tíra bá ẹ bá la yìí.
Bẹ́ẹ̀ ẹ bá ń bẹ̀.
Ẹ bá ń bẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Akínyìn púpọ̀.
Akínyìn.
Ẹ kú ohun. Ọlọ́run bá san yín lẹ́san.
Amina.
Ibi títí yín bá dé ibẹ̀ níta àwọn ọmọ ò ti bẹ̀rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run bá síbẹ̀.
Amina. Amina.
Bàbá Abu Selima akínyìn.
Amina.
Bàbá akí Alhaji Abdul Majid Adékúnlé Àrẹ̀mú. Ọ̀túnba. Akínyìn o, òun náà ò ní ha. Akú ọdún akúyè.
Àmín.
Ẹ bá kí àwọn ẹlẹ́hàá nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá kí ẹ̀mí rẹ̀
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
La ilaha illallah.
Allahu
Akbar, Allahu akbar.
Walillahil hamd.
Ìmáàmù Musa nísàlẹ̀ odò. Bá ń kí àwọn náà.
Akí wọn o.
Akú ọdún o.
Akí.
Akú yèdún. Ìmáàmù Abdul Kawiyi Lawani. Akí àwọn náà.
Masjid Tawhid.
Akú ọdún akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Armiya Ubakindaya.
Afẹ́nifẹ́re.
Afẹ́nifẹ́re.
Dọ́wà làwọn wà.
Dọ́wà làwọn wà.
Bẹ́ẹ̀ni.
Mo fi hàn kí ọmọ mi Mọ́lá Muhyiddin.
Abu Sana.
Ẹ ṣe rere ni àbí ẹ ṣe dáadáa?
Ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Nítorí ọ̀la.
Nítorí ọ̀la. Allahu Akbar.
Allahu Akbar.
Àkìyín akú ọdún akú yèdún ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Amina.
Akí Ìmáàmù Abdul Basit. Allahu Akbar.
Allahu Akbar.
Ní ìmáàmù kọ́ńdún mo tún kírun.
Ní sẹ̀mí àgbogbo.
Ní sẹ́mi àkókò. Allahu Akbar. Akú ọdún akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san olóore.
Amina.
Àkìyín púpọ̀ jù.
Àmín.
Ìmáàmù Sa'id Muhammad Al-Awwal.
Ní Kútì.
Ní Kútì.
Bàbá ní Kútì.
Bákan náà ìmáàmù Abdul Muhammad Sabit Muhammad Al-Awwal.
Ọmọ bàbá Àjànà náà.
Ní Àjànàkọ́nù. Lọ́dọ̀ bàbá wa Ìgbádùn.
Ìgbádùn. Ọlọ́run jẹ́ ká Bẹ́ẹ̀ni.
Abdulhamid kọ́ni bàbá náà. Ah, bàbá akínyìn o. Ọlọ́run jẹ́ ká túbọ̀ tán da. Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Bẹ́ẹ̀ kan náà la kí ìmáàmù ní Kétupẹ́. Akí ìmáàmù ní Kétupẹ́.
Ahmad Al-Fatih.
Ahmad Al-Fatih.
Ẹ bá rí àwọn ẹ̀sìn rí Ìmáàmù Kuti.
Àbí a bá rí ìmáàmù Kétupẹ́, a máa rí ìmáàmù Sahid ní Kuti.
Gbígbé ìyá kan náà.
Àfa àkùpà. Allahu Akbar.
Allahu Akbar.
Akíyín akó ọdún akó yèdó.
Imam.
Ẹ̀mí wọ́n sọ pọ̀ rẹ̀. Akí ìmáàmù Lákàjà. Akí ìmáàmù òṣìṣẹ́ méjì bára wájú.
Àyítẹ́jú ni.
Dàgbé.
Dàgbé.
Òṣìṣẹ́ méjì bára wájú.
Allahu
Bàbá sọ̀kà ìsọ́nà bàbá wa ní Ayétẹ́jú, ìmáàmù ọlọ́gbọ́n dorí ẹja mú làwọn.
Ọlọ́gbọ́n.
Dorí ẹja mú.
Ìmáàmù Ayítẹ́jú.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìmáàmù Juma. Bẹ́ẹ̀.
Bá a ṣe wọ́n Àmín o, àmín.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà ìmáàmù oní à ń pààrọ̀ síẹ́fà sígẹ̀ sí náírà yìí. Bàbá wa lórí òkè. Ọmọ bẹ̀.
Sọlá.
Má ti dọ̀hùn. Bàbá wa ìmáàmù Murtado tí wọ́n pè ní Murtala Aminu Nílùú Ọ̀bánigbé.
Nígbànigbé.
Bàbá ti kó lọ́dọ̀ wá kí ọmọ wọn ìmáàmù Mujaddid Aminu ní Dàngbọ́n mẹ́rin ogun.
Ní Dàngbọ́n. Àmín bàbá.
Afiki Mufasiru ní Ìbánigbé náà. Bàbá wa Yunus.
Zanuni lẹ́ ń bá wí yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Zanuni.
Òun ni.
Bàbá kúkúrú náà.
Bẹ́ẹ̀ ni, bàbá Masha Allah.
Alálàyé. Allahu Akbar.
Akí wọn púpọ̀.
Allah.
Akíyìn Abu Sabukawan. Akíyìn.
Allah.
Ọlọ́mọba akíyìn.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ náà la kí bàbá wa àgbà Mudiru ní Mahadu Dinu Lahaki. Bàbá kíwú. Bàbá kíwú nù.
Wazkur fil kitabi Idrisa.
Idrisa.
Innahu kana siddiqan nabiyya.
Àbọ̀ orí nǹkan.
Wa rafa'nahu.
Makanan aliyya. Bàbá akíyìn.
Bàbá oní Bíbélì.
Wàláyé Ọlọ́run ẹ̀. Bẹ́ẹ̀ ni báwo ló ṣe Bíbélì báyìí ẹ̀ bá ń bẹ̀, ẹ̀ bá ọ̀rọ̀ báyìí ń bẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá sì sí náà lóòótọ́ ẹ̀ bá ń bẹ̀.
Allah.
Bàbá Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Amina.
Ọlọ́run jẹ́ àwọn ọmọ ọjọ́ yín.
Amina.
Naam.
Naam.
Akí ìmáàmù wa nílùú Ìfọ̀yín. Bàbá Dr. Abdul Fattah Zikirullah, bàbá Alibi.
Bàbá Libi.
Bàbá Alibi bá ti pè wọ́n nù.
Libi làwọn gbé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n ti jáde.
Allah.
Akínyìn o, Ọlọ́run bá akínyìn.
Àmín.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àjíǹde ọ̀rọ̀ ọmọ jẹ́.
Àmín.
Ẹ kó wa jẹ̀pẹ́. Àwọn kì í sọ̀wọ́ tí sọ́wọ́tò mùsùlùmí yẹn.
Gbẹ̀m.
Gbẹ̀mú ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Àfáwọn aṣẹ́wó náà Muhammadu Taofik.
Ẹ ti falẹ̀ jẹ́ wọn sí.
Gbẹ̀mú.
Allahu Akbar.
Akínyìn. Wàláyé Ọlọ́run bá akínyìn. Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ bá kí Mufasiru hàn.
Al-Imam.
Ní gbogbo olúfọ̀yìn. Ọba Mufasiru, ọba kúkúrú ni. Àfáwọn Alhaji Abdulwasin Zikirullah làwọn tó làwọn máa wò ó. Bàbá ìmáàmù Zikirullah.
Mufassir.
Mufassir Abdulwasin Zikirullah. Ọmọ ìṣìlò Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Bákan náà la gbàgbé láti kí ní Mal Khalifa nílùú Sọ̀bẹ́.
Sọ̀bẹ́.
Ìmáàmù Muhammad Ghali Miftahu Elegbede.
Nílùú Sọ̀bẹ́.
Abu Hanan.
Allah.
Nílùú Sọ̀bẹ́. Akín akó ọdún akó yèdún.
Ẹ̀mí ó ṣe púpọ̀ o.
Amina rẹ̀ pọ̀. Wàláyé àmì ẹ̀ pọ̀.
Àmín, àmín.
Ìmáàmù ní Ìsòkú.
Ìsòkú.
Akí àwọn náà lọ́nà Sàkété.
Allahu Akbar.
Torí pé àti ìdí Sàkété àmọ́ mẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ìmáàmù nílùú Làgbẹ́. Ìmáàmù Abdulkabir Bello.
Abdulkabir Bello.
Abu Jamaluddin.
Akramakumullah.
Akínyìn o.
Akí wọn o.
Ọlọ́ba akínyìn o.
Àmín.
Ọlọ́ba sẹ́yìn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Bẹ́ẹ̀ náà la kí ìmáàmù ní Ọ̀gọ̀sá.
Àgọ̀sá.
Akíwa ní ìsìn yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Wàláyé akíwa ní mọ́sálásí méjèèjì.
Allah.
Yà kú ọdún, akú ìyèdún, wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Ẹ̀mí Amina.
Ká tó máa sọ̀kalẹ̀ wá sí Sàkété jáde ìgìyàwó lọ́hùn-ún. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀.
Ìmáàmù kúkúrú yẹn.
Ìmáàmù Harun oníláwàní.
Ẹ oníkúkúrú yẹn.
Bẹ́ẹ̀ni, àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Ọlọ́run bá gbọ́ kí ni ó ṣe.
Oníṣègbà.
Ìmáàmù Harun Àwíkòǹkò. Akin Ọlọ́run bá akin. Ẹ bá kí ìmáàmù lọ́sùnba.
Amina.
Ìmáàmù níta súnba. Wọ́n ti yọ. Wàá kúrò ní.
Bẹ́ẹ̀ni.
Akin náà. Wàá kí ìmáàmù nílùú Gbáwójọ.
Ìmáàmù tuntun.
Ìmáàmù tuntun ọmọ kí omi Abdul Maliki. Akin.
Akí àwọn náà.
Akọ ọdún akọ ìdún.
Bẹ́ẹ̀ni bàbá.
Akí ìmáàmù níta Ẹ̀gẹ́.
Ìta Ẹ̀gẹ́.
Akí ìmáàmù ní Bírítì.
Bírítì.
Akí ìmáàmù Lálárì.
Alárì.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Kọ́lá akí ìmáàmù ní Dìrókò.
Ìdíròkò.
Akí ìmáàmù ní Túbẹ̀.
Túbẹ̀.
Bàbá wa ṣe Abdul Wahab.
Ìmáàmù.
Ìmáàmù,
Ìmáàmù. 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 Allahu Akbar.
Wàláì. Akí ìmáàmù ní ìlú kan bẹ tá àwọn tẹ́ máa ń serú lójú ọ̀nà náà bẹ́ẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni. Àwọn abúlé tá a gbé wá sígbà yẹn.
Ẹ̀mí rẹ̀ ogun.
Tẹ bá ti wọlé ẹ ti mọ̀lẹ́
Ẹ ti mọ̀lẹ́ kan náà. Bákan náà la kí ìmáàmù wa ní Ìjòfì.
Bẹ́ẹ̀ni.
Akí wọn bẹ́ẹ̀.
Ayyo.
Allahu Akbar. Akí yín o.
Allahu
Bẹ́ẹ̀ la kí ìmáàmù àgbà. Ọlọ́run bá kí yín. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Amina.
Àwa sọ̀kalẹ̀ sí ìlú Sàkété. Ìmáàmù àgbà nílùú Sàkété, ìmáàmù wa Muhammad Musa Zubair.
Zubair.
Àrùwá. Bẹ́ẹ̀. Bàbá kí yín o.
Akí yín.
Ẹ bá kí Dr. Sule. Bàbá Wifakẹ́. Akí wọn.
Allah.
Àwa kí wa ní Markaz.
Markaz pàpà.
Ní ilé gangan nù. Akí gbogbo àwọn ìmáàmù ìmáàmù
Ìmáàmù, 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 ìmáàmù.
Nítorí Markaz ń produce àwọn ìmáàmù. Àfa ń bí àwọn ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Akí gbogbo àwọn ìmáàmù.
Allahu Akbar.
Láì gbàgbé bàbá wa Dr. Abdulhamid Shitu Thani. Bàbá àbèjì.
Bàbá àbèjì.
Bàbá ni bàbá àbèjì. Akí yín o. Ẹ bá kí Dr.
Abdulhamid.
Shitu Thani.
Wọ́n bá kí bàbá wa Dr. Abdulrahim Shitu Sani. Bẹ́ẹ̀ni, wọ́n bá kí Dr. bákan náà Muhammad Abdulmumin Shitu Thani Jundana.
Ẹ gbọ́dọ̀ fi àlàjá yẹn.
Lahumul ghalibun.
Ẹ máa gbọ́ náà sókè báyìí.
Wa inna jundana
lahumul ghalibun.
Àkí àwọn náà.
Allah. Shitu Sani.
Bẹ́ẹ̀ni, bàbá tó sọ̀kalẹ̀ ìmáàmù náà ló ń kọ́ ìmáàmù ìjọmọ àlífà àbórí kan.
Náà
Ìmáàmù làwọn Bẹ́ẹ̀ni, ìmáàmù làwọn náà.
Ìlú Kútọ̀nù lòún bí ọ. Náà.
Wàláì, akínyìn púpọ̀ jù.
Àwọn jọ bàbá báyìí.
Wàláì.
Allahu
Wàláì, Ọlọ́run bá akínyìn.
Àmín o.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Akí ìmáàmù wa Muhammad Ibrahim Adékẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ dáa fún màmá tó bí wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ dáa fún wọn.
Ìsàkété náà kan náà tó wà ní o.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ní Arárọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ará ọmọ ọ̀rọ̀ gbogbo wa.
Àmín.
Akí bàbá ìmáàmù bẹ́ẹ̀.
Allah.
Akí Ọlọ́run bá akí.
Allahu
Akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar,
Allahu akbar.
Walillahil hamd. Akí gbogbo àwọn ìmáàmù lábẹ́ ìmáàmù àgbà nílùú Sàkété. Akí ìmáàmù ní Ìyókò.
Ìyókò.
Ìmáàmù Abdul Basit.
Abdulbasit.
Bẹ́ẹ̀ni, mọ́sálásí ńlá.
Bẹ́ẹ̀ni.
Àtúnkù ìmáàmù ní Ìyókò bákan náà, Abdul Rashid Oníban.
Eh?
Bẹ́ẹ̀ni.
Abdulrasheed.
Abdul Rashid Oníban sáwí bẹ́ẹ̀.
Abdulrasheed.
Oníban. Wí wí bí mo ti wí hùn.
Imam. Abdulrasheed.
Oníban.
Oníban. Ìmáàmù.
Bàbá tó bí wọn a máa jẹ́ Muhammad Harun.
Harun.
Bí bàbá rẹ̀ ti ń jẹ́ Harun ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá wọn jẹ́ Harun.
Abdulbasit Oníban.
Abdulrasheed Oníban.
Abdulrasheed
Oníban. Abdulbasit ìmáàmù mọ́sálásí ńlá.
Allahu akbar.
Àwọn jáde ní Madina.
Madina.
Madina ni wọ́n ti jáde.
Níbi táwọn bí ń bẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ làwọn ti wá.
Allahu akbar. Allah.
Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín bàbá.
Ìmáàmù ní Gbẹ̀kanjí.
Gbẹ̀kanjí.
Akínyìn bẹ̀.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Katagan.
Akẹ́wọ̀n náà.
Akínyìn bẹ̀.
Akíwọ̀n.
Ìmáàmù ní Dókò.
Akẹ́wọ̀n náà.
Sọ ọmọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀hún náà abúlé náà nù.
Ee.
Akíwọn bẹ̀ wọ́n ní.
Akíwọ̀n o.
Ọlọ́run bá akínyìn o.
Àmín.
Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Akí ìmáàmù ní Sàárọ̀.
Sàárọ̀.
Ní Sàárọ̀ Ànàgó àti Sàárọ̀ Tọ́ta.
Sàárọ̀ Ànàgó.
Àti Sàárọ̀ Tọ́ta. Akínyìn.
Lábẹ́ sánmà yìí.
Bẹ́ẹ̀ wàlẹ́ lábẹ́ sánmà yìí náà ni.
Allah.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Láyé láàyè láàyè.
Àmín,
Ìmáàmù ní Ìtakọ̀.
Ìtakọ̀, bẹ́ẹ̀ni.
Ìtakọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtakọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtakọ̀ rorò.
Allahu akbar.
Àbó orí nǹkan bẹ́ẹ̀. Akínyìn bẹ́ẹ̀.
A sì ṣàdúrà fáfáwà tó lọ́mọ̀lẹ́ ìjọ mẹ́ta yìí.
Masha Allah. Oh, Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ah, tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ kí a mọ̀ dáa.
Amina.
Jẹ́ kí a mọ̀ dáa.
Amina.
Mo tán fílẹ̀ Ọlọ́run bá wa.
Amina. Àmín bàbá.
Sọ lóko rẹ̀.
Àmín, àmín, àmín.
Akí ìmáàmù. Bákan náà la kí afa Muhyiddin.
Bàbá dúdú ni.
Wàláhi alazim.
Allah.
Akínyìn o.
Allah.
Oríire wọ̀ ní dìbàjẹ́.
Amina.
Ẹ ṣeun. Akímùfọ́sírù ń bẹ́ẹ̀. Akímùfọ́sírù ní gbogbo àwọn mítà tí káwọn ìmáàmù náà náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ la akímùfọ́sírù àgbà nílùú Sàkété. Akínyìn.
Allah.
Akọ́dún akóyèdún.
Ẹ̀mí ó ṣe púpọ̀. Àmín bàbá.
Bàbá kò ń bẹ́ẹ̀ kásáré lọ gbẹ̀rẹ̀ kálọ̀ dé Kétu lẹ́ẹ̀kẹ́ náà. Akí bàbá wa ìmáàmù àgbà nílùú Kétu.
Bàbá.
Bàbá wa al-Imam Muhammad Zulkiful Jibril Ramadan. Àfi wọ́n kí Al-Ketuwi. Al-Imam Al-Mudir Muhammad Mashihud Jibril Ramadan Al-Ketuwi.
Allahu akbar.
Bẹ́ẹ̀ la wá fi wọ́n kí bàbá wa Muhammad Mashihud Morocco.
Bàbá dúdú ni.
Bẹ́ẹ̀ni, àkí àwọn náà.
Bàbá jẹ́jẹ́.
Al-Mudiru làwọn náà.
Wọ́n ti wà lábẹ́ igi mbẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ti wà lábẹ́ igi náà
Pẹ̀lú ògo Ọlọ́run wọ́n ti wà lábẹ́ igi wọn. Àá wọ́n retí kí nǹkan sọ kí ká máa jọdún lọ ni.
Bàbá Mọ̀ṣúdù Ẹ bá wọn lábẹ́ igi náà mbẹ́.
Bàbá ní Morocco. Wàláyà kí yín bàbá. Àfi ìmáàmù àgbà nílùú kí tó fi kí gbogbo ìmáàmù lábẹ́ wọn. Torí ìmáàmù ti pọ̀ nísìnyí káàkiri. Wàláhì alazim. Ọlọ́run jẹ́ kó wa jẹ pẹ́ o.
Àmín o.
Ọlọ́run jẹ́ kó wa jẹ pẹ́ o. Ìmáàmù ní odò mẹ́ta àbí odó mẹ́ta.
Odò mẹ́ta.
Àbí odó mẹ́ta ó ti yé wọn.
Allah.
Akínyìn mẹ́wọ̀n.
Akíwọn náà.
Akí ìmáàmù ní Ìlara.
Akí wọn.
Akí ìmáàmù ní ìlú bàbá wa Ọlọ́fìnjì. Dín.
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 Akí wọn.
Akí ìmáàmù bẹ́ẹ̀ náà.
Àjáwẹ̀.
Bẹ́ẹ̀ náà la kí ìmáàmù ní Àjáwẹ̀rẹ̀. Akí ìmáàmù nípò bẹ́ẹ̀ ìmáàmù Ismail. Àwa kí ìmáàmù ìlú Fẹ́mi lóyè.
Bẹ́ẹ̀ni.
Bàbá tá a jọ ṣe ilé kéwù ní. Akí yín púpọ̀.
Bàbá kúkúrú ni.
Ẹ̀mí rẹ̀ ogun.
Ọkùnrin Ọlọ́run.
Ṣé ó sọ̀lẹ̀?
Allahu Akbar.
Ìmáàmù ìlú Fẹ́mi lóyè.
Ìlú ń Fẹ́mi
Ìlú Fẹ́mi lóyè. Ọmọ fi wà ń bẹ̀.
Ṣé o sọ̀rọ̀?
Ṣé ó sọ̀lẹ̀?
Bàbá kúkúrú.
Bàbá jẹ́jẹ́, bàbá alálàyé. Akí Imam Sọlẹ̀.
Akẹ́yìn náà o.
Ẹ bá kí Imam Ibrahim ní Àjà Wẹ́rẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí Dr. Muhammad, bàbá tó dálé kí wúlẹ̀ sí Wẹ́rẹ̀ mu.
Bẹ́ẹ̀ni.
Tó dá yunifásitì kan síbẹ̀ mu.
Bẹ́ẹ̀ni.
Akíyín o.
Allahu Akbar.
Akíyín púpọ̀, Ọlọ́run ọba akíyín.
Àmín.
Ẹ bá kí bàbá wa gbà, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Ìmáàmù, ìmáàmù pọ̀.
Ìmáàmù.
Akí ìmáàmù ní Wẹ́hín.
Wẹ́hín.
Wẹ́hín ìlú ní jẹ́bẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni, akí ìmáàmù bẹ́ẹ̀ náà. Bí a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí ọ̀wọ́ sí púpọ̀. Akí ìmáàmù ní mówó dání.
Mówó dání.
Mú owó dání.
Mú dání.
Mú owó dání.
Má jẹ́ o bọ́lẹ̀.
Máa ń sàtì mówó dání.
Allah.
Lọ́ba arajà lọ́dọ̀ wa mówó lọ́wọ́.
Allahu Akbar.
Akí ìmáàmù bẹ́ẹ̀.
Akí wọn o.
Akí ìmáàmù ní ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa kí ìmáàmù ní Ìtajẹ̀bú. Bàbá ọdẹ wà nínú.
Bẹ́ẹ̀ni.
Kí àwọn náà.
Mufasiru wọn.
Àfi wọn kí àfa ọba mẹ́wọ̀n. Ẹ Mufasiru Alhaji Dende.
Ibrahima.
Akíyín.
Bàbá Mubaraku.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Akú ọdún, akú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
A sọ̀pọ̀ ọdún láyé láàyè. Akí ìmáàmù ní Ìlàkọ́.
Ìlàkọ́, bẹ́ẹ̀ni.
Ìlàkọ́ wa pọ̀. Ìlàkọ́ Ìdí Òro. Ìlàkọ́ Ọmọsàn. Ìlàkọ́ Sẹ́rì. Ìlàkọ́ Lágídí.
Bẹ́ẹ̀ni.
Ìlàkọ́ Abíálà.
Bẹ́ẹ̀ni.
Àbórí nǹkan. Akíwa o.
Akí wọn o.
Bí akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí ó ṣe púpọ̀. Àmín.
Láàyè, láàyè rẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́run má fèyí sòpin fún wa o.
Àmín.
Mélòó la máa kà?
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Báńkì ìmáàmù Kàfó lájàṣẹ́.
Al-Mustafa.
Al-Mustafa. Báńkì wọn.
Káfò.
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 Àkìyín. Àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àti kí bàbá ní Dònúkẹ́.
Dònúkẹ́.
Bàbá Imam Ahmad Al-Fati.
Bàbá Imam Ahmad Al-Fati. Ní Dònúkẹ́ ń bẹ̀ wọn.
Dònúkẹ́ ń bẹ̀.
Bàbá Imam Akínyín.
Akí wọn náà.
Ẹ má bínú, ọkàn wa fò tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A ti padà sọ́dọ̀ yín nísìnyí. Àkú ọdún, àkú bó lẹ́ran ọdún bàbá Ìmáàmù.
Gbogbo náà ti dọ́gba.
Gbogbo nǹkan sẹ́nu rí.
Insha Allah.
Ẹ má gbàgbé wa ń bí o. Kì í ṣe pé àwa lórí tẹ́lẹ̀ là ní jẹran. Á jẹran.
Pẹ̀lú ògo
Àwa ti mú rí aṣọ fún àmójú ẹ̀rọ ni pé tó bá a ká kámẹ́rà sẹ́ba kankan wa.
Allahu Akbar.
Ká rẹ̀ ń gbẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Báńkì ìmáàmù onílé káyàkáyó nílùú Gọ̀lọ̀.
Salahuddin.
Salahuddin Fadélé.
Abu Najimudin.
Bàbá Najimudini. Mo kí wọn, ìyá Najimu ṣẹ̀ṣẹ̀ lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ́ dáa fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Alhaji Abdulrawufi.
Bàbá Sẹ́ríkì.
Bẹ́ẹ̀ ni bàbá Sẹ́ríkì.
Ilé toko.
Ìlú Gọ̀lọ̀.
Bẹ́ẹ̀ni.
Akínyìn púpọ̀. Bàbá Mufọ́sírù ní mọ́sálásí ń gọ́mbẹ̀.
Àwọn tí ń bẹ wájú Ọlọ́run.
Allahu akbar.
Miftah.
Shehu Miftah.
Bẹ lọ́dún wájú Ọlọ́run.
Oh, kìrìjì Jamia.
Al-Madina.
Al-Madina. Oh, Ọlọ́run o. Ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ́ dáa.
Amina.
Mo fi Al-Mustafa, àbí? Mo fi kí ọmọ mi Malamu Ismail Abu Tibuyani.
Allahu akbar.
Ìmáàmù Ṣẹ́gun kọ́nù.
Ayọ̀.
Mo kí àwọn náà.
Bẹ́ẹ̀ni.
A kú ọdún, a kú ìyèdún, Ẹ bá kí wọn nílé àwọn àìdáàmù nípò bẹ́ẹ̀ wọn.
ẹ̀mí ó sì ṣe púpọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí wọn pé, a kí wọn pé a kú ọdún, a kú ìyèdún.
Ìmáàmù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá pa.
Ìmáàmù bẹ́ẹ̀ náà.
Nínú ọgbà náà
Nínú ọgbà náà. A kí ìmáàmù nínú ọgbà ilé àwọn ọmọ òrukàn nípò bẹ́ẹ̀ wọn. A kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah,
Allahu akbar,
Allahu akbar,
walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله